Ṣe pé ọba àwọn tí wọ́n bá àwọn Ìbàdàn nìkan ló mú jẹ́ o. Ọba gbogbo ẹni tó bá ń gbé Ìbàdàn ni, gbogbo ẹni tó bá gbàdàn kọjá. Ọlọ́run dẹ̀ bá a ṣe. Ọ̀pá àṣẹ tí gómìnà wa, ọmọ wa àtàtà, torí pé gbogbo ọmọ Ìbàdàn, ọmọ Olúbàdàn ni wọ́n, ọmọ wa àtàtà tínú wa sì dùn sí. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ọ̀pá àṣẹ tó gbé fún wa lónìí, ìdùnnú ló yẹ. Mo di ọmọ ọdún 81. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ní àǹfààní láti dé rẹ̀. Ọlọ́run tó dá mi sí sísìn, iṣẹ́ tó kù fún mi ni pé kí n máa sin àwọn ìlú mi, kí n máa sin àwọn ará Ìbàdàn, kí n máa sin àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́, kí n máa sin àwọn ará gbogbo ibi tí Yorùbá bá wà, kí n máa sìn wọ́n, gbogbo Nàìjíríà kí n máa sìn wọ́n, gbogbo Áfíríkà kí n máa sìn wọ́n, bọ́lá bá ṣe fún mi lágbára sí. Wọ́n á kí gbogbo ẹ̀yin ará Ìbàdàn, ẹ kú àmúmọ́ra, torí látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ kan, mo rò pé bóyá ẹ̀tẹ̀ máa complain ni. Mo gbọ́ rédíò títí títí, ẹ̀yìn gbọ́ complain kankan bẹ̀. Ó dàbí pé ní gbogbo wa ló dùn sí, àbí ní gbogbo Ìbàdàn kan ló dùn sí ni. Torí náà mo fẹ́ fi dá lójú pé iṣẹ́ yìí ni màá máa ṣe gbogbo lọ́sàn-án àti lóru. Mo wá dúpẹ́ lọ́dọ̀ àwọn coordination committee tó yẹ pé lábẹ́ ọ̀gá wa Ẹnjìnà Ṣèyí Mákindé, agbé kọmitì náà sílẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Pàápàá jùlọ mo dúpẹ́ lọ́dọ̀ alága Olóyè Báyọ̀ Oyèrò, mo dúpẹ́ lọ́dọ̀ President General CCI, bàbá wa Lamidi Adédìbú was present pé kí n jẹjagun. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, kọ́lọ́n bá mi fọdún kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn ọmọ Ìbàdàn, iṣẹ́ wà fún wa láti ṣe o. Iṣẹ́ tó wà fún wa láti ṣe ni pé gbogbo àwọn ọmọ wa tó ríṣẹ́ aláti àwọn bàbá wa wọ́n ti sòsò rere sílẹ̀. Àwọn nọ́mbà ká dá UI sílẹ̀ ń bí báyìí. UI la máa ń pè é, ayé pé UI. Àwọn ilé ìbọn máa ń pè University of Ibadan, UI ni. Torí náà gbogbo ilẹ̀ wa tá a fi tọrọ fún UI ni o, fún CRIN ni o, fún FRIN ni o, fún díẹ̀ nígbà tí a fi sọ pé ìgbà máa yàtọ̀, ìgbà máa yàtọ̀, torí pé iṣẹ́ àwọn bá ń sìn ó yàtọ̀ sí iṣẹ́ ti jọ̀hún. Iṣẹ́ àwọn bá ń sìn ni pé láti múra láti ṣe takuntakun fún àwọn aráàlú. Mo ní pé ká máa kórè ẹ̀kẹ́ sọ́rùn, mo ní pé ká máa gbẹ́sẹ̀ lóbìnrin, mo ní pé ìyẹn nìkan dàbí ẹni pé ó ti fẹ́ di slum. Pẹ̀lú ògo Ọlọ́run lásìkò tó wà yí báyìí láti báyìí gbogbo ẹ̀ níta ń pè ní ọba rìnnú àní ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará Ìbàdàn àti gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn pé ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Ọlọ́run dúró tẹ̀yin náà o. Mo dúpẹ́ púpọ̀ o. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́dọ̀ president kó ráàyè láti wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó tó ti gbà kó máa fún Ìbàdàn State. Ẹ ṣé púpọ̀ o.
Please, with a round of applause, make welcome to the podium for his remarks, Vice Chairman, Nigerian Governors Forum, Executive Governor.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.